Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé àwọn lè send the number sí orí platform? Mi ò ṣeré o. Tí ọ̀rẹ́ ò bá ṣe ṣe, má báyọ̀ ṣọ̀rẹ́. Tẹ́rẹ̀ ò bá ṣe ṣe, má báyọ̀ ṣeré. Ọlọ́run ti dá kálukú perfectly. Tó Ọlọ́run bá dá ẹ, tẹ́nu ẹ bá wọ́, ohun Ọlọ́run kò wọ ẹ lẹ́nu ni. Tó o bá wá látọ̀run tó jẹ́ ojú ẹ̀ kan fọ́, ohun Ọlọ́run, ohun àṣẹ̀dá kó ṣe ẹ́ bẹ́ẹ̀ ni. Tó o bá wá dà bí egbin, ohun Ọlọ́run kó ṣe ẹ́ bẹ́ẹ̀ ni. Gbogbo bó bá ṣe bá ara ẹ, you have to be confident of yourself. Ohun tó bá wù kó máa ṣe láyé, you have to, in fact, you have to carry yourself bí ìgbà tó yẹ pé ojú bó ṣe wà lọ. Orí social media tí mo rí, mo ti rí oríṣiríṣi nǹkan gan. Mo rí ẹ̀kọ́ oríṣiríṣi kọ́ lórí social media yìí. A ti wà lẹ́nu ìrìn àjò ìpẹ́ díẹ̀, a rìnrìn àjò yẹn, a rìn pẹ́ díẹ̀. Mo dẹ̀ pé gbọ́ wa tá à ń rìnrìn àjò yẹn, everybody ló ń gbọ́n sí lójoojúmọ́. Ẹni tí ò bá wá gbọ́n sí, ó wá kù. Wàá ló ṣe fracas, o ò ní rí nǹkan sọnù, ó máa sọ nǹkan nù, ó ṣe ní sọ nǹkan nù. Àwọn tèmi àti wọn jọ sọ̀rọ̀ dáadáa, tá a jọ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ gbé wà, tó jẹ́ pé àwọn tó mọ̀ mí, tí mo mọ̀ pé wọn ò lè máa gbé ọ̀rọ̀ mi káàkiri. Èmi ni mo mọ nǹkan tí mo sọ, èmi ni mo mọ iye tí ọjà. Ẹ mọ ẹni tó bá ń ṣọjà container oúnjẹ, wàá mọ nǹkan tí mo sọ, wàá mọ iye nǹkan tó worth. Kò wá tún ṣe container oúnjẹ nìkan ṣo lásán, kó o tún kó aṣọ jọ, kó o rán aṣọ jọ, kó o kó aṣọ jọ, kó o lóò fẹ́ lọ máa taṣọ. Mo tún wá kó aṣọ tèmi, àwọn aṣọ mi tí mò ń wọ́n lé, aṣọ kọ́ mi, àwọn aṣọ tí mo wọ̀n pé à tí mo ní àwọn native o, ó lè bó tutù ìlú òyìnbó mu o, kí n lè máa wọ̀ tá a bá fẹ́ lọ party, tó jẹ́ pé weight tí mo, àwọn aṣọ tí mo rí pé ó níbí báyìí ní ọ̀hún, mo gbé sórí container. Ẹ mọ nǹkan tí ọ̀tá mi lose nínú container yẹn. Èmi ti sọ nǹkan nù lórí social media. Ẹ ra mà, yes ma. Tí n bá wá ní mi ò wá ní tẹ́fra mi máa sọ pé mi wà ní kẹ́kọ̀ọ́, mi ní gbọ́n ajórí mi ò pè nìyẹn. Mo kọ́ ẹ̀kọ́ gan, kò yé yín? Mo kọ́ ẹ̀kọ́ gan. Ó dẹ̀ ti wá jẹ́ kí n gbọ́n, ó ti jẹ́ kí n mọ á sí kò ń ṣe abd ten kọ́ school ní lọ́rọ̀ social media. Bí mo ṣe wà níbi tí mo gbé gbọ́n dé lórí social media, mo ti sọ fún yín, mo ní ẹni tó bá kí mi ni máa kí, ẹni tó bá lé mi tòun tèmi ni. Tó o bá ní mi ò ń ṣe tiẹ̀, mi ò rán iṣẹ́, mi ò mọ̀ ọ̀yàn rí, torí most orí social media láti jẹ wà orí platform orí kálukú rí rẹ̀ ni adẹ̀jọ́ wánu ilé ọ̀tọ̀ọ̀tọ̀ everybody ti wá. Mi ò mọ̀ ọ̀yàn rí fa. Ẹni tí ó bá mọ̀ mí rí ni máa mọ̀. Mo ti sọ, mo ní mi ò jàjà oníjà, mi ìdẹ̀jẹ̀ jàjà oníjà, mi ò jẹ́ support anybody lórí ìkànnì táwa yìí. Mo fẹ́ ṣe business tèmi gan, àti ṣe business pé láti kó àwọn èèyàn jọ, ó ń ro ó ń ní mí lára. Àwọn tó bá mi ṣe abẹ business kìíní gan lásán, bọ́n ṣe wà yẹn, mo ti ń rìn tán dìre láàrin wọn, mo ṣe ń wọ̀n lọ́ọ̀kan nì. Mo mọ bọ́n ṣe wà bẹ́ẹ̀, mo mọ àwọn tó jẹ́ tèmi gangan. So nígbà tí jẹ́ kò dẹ̀ sẹ́ni máa ní mo hàn tí ẹ̀jẹ̀ sọ kí ni mo sọ, hàn dẹ̀ ní mo sọ̀rọ̀ lórí platform yẹn. Ṣé mi tẹ́ pé ṣé mo ráyè ṣà fúnra wọn náà coordinate ara wọn. Ìgbà tó bá mi kí n wo lórí social media báyìí, máa wọlé máa kàn pé eléyìí. Mo ti rẹ́ni tó jẹ́ pé kò ń ṣe pé bóyá ẹni àwọn tó jẹ́ pé àṣà àjẹun general overseer tó jẹ́ everywhere ni wọ́n wà láàrin wọn. Mo rí èèyàn tó jẹ́ mi kàǹtì ẹ̀, torí number one, mi ò ra data fún wọn, èmi kọ́ mo bá wọn gba fóònù. Ẹni tó bá wù ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni tó bá wù tó bá rí i pé isb dà ní. Ṣé èmi mo fẹ́ ṣe business mi gan, mi lè kó yanjọ́.
Àsìkò ìyọ̀jọ́ ń bà mí lẹ́rù torí mi ìfẹ́ kẹ́ran mérò. Tó bá ti wà lórí social media, tó bá ti mú bá ara ẹ̀, tó bá ti jókòó ara ẹ̀ jẹ́, ó máa wà lórí ọwọ́ ẹ̀. Ẹ̀yin kọ̀ọ̀kan, ẹ máa ẹ̀ sí lórí social media gan. Ẹni tí ò lọ fún yín gan lẹ̀ ń bá ṣe. Ẹ máa máa fagídí kọ́ rẹ ni ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ẹni tó ń pè lọ́rẹ́ tẹ́ pé mo máa ń ó ti yí mú sí ẹ. Ẹ̀yin kọ̀ọ̀kan mọ̀ kí nìyẹn ṣe. Àwọn kan dà tẹ́ ẹ pé ojú báyìí, gbogbo ojú, gbogbo ara ni, gbogbo ojú, gbogbo bọ́dì kìkìdá ara ni. Tó o bá ti àwa ti ń sọ̀rọ̀ tó ṣe kí ló ń ṣe léyìí, o ò lè kọ́ kó o ò lè rẹni tó o love, kó o rẹ́ni yẹn, kó o wò lọ́ọ̀kan, kó o ṣe báyìí sí. Definitely o ò love ẹ̀. Ẹni tó o bá love, o ò lè sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Ẹni tó o bá love, o ò lè ṣe bí sí. Ẹni tó o bá love, tí ó bá ń sunkún, ẹjọ́ máa sunkún ni. Ẹni tó o bá love, tó bá rẹ́rìn, ẹjọ́ máa rẹ́rìn ni. Ẹni tó o bá love, o love ẹni yìí, ó tó mọ̀ pé ẹni mo love ẹ̀ tinútinú o, tó bá bẹ́ẹ̀ sọ pé má ṣe kínní torí ìfẹ́ tó ní sẹ́ni yẹn, o ò ní kó mẹ́, o máa gbá à lágbájá torí lágbájá ni. Ṣùgbọ́n tó o bá jẹ̀dá tó o nífẹ̀ẹ́ yìí, kò sí, o ò lè ní everybody, o ò lè lò níbàwí. Ayé tá a dẹ̀ wà láyé yìí, tó o bá wà láyé yìí tó o bá ti ní oníbàwí, ẹ̀dá tó bá wà tí o bá ti ní oníbàwí, bí mo ṣe wà lórí social media, àwọn kan wà tó yẹ pé orí social media ni mo ti pàdé wọn, mi ò mọ̀ wọn rí níbì kankan. Tí n bá ṣe nǹkan tá ẹni yẹn tó bá ti pè mí pé stop it, máa sá ni. Tó o bá wà láyé tó ti jẹ́ pé tó bá ti wà fond of yourself, tó proud, èèyàn ò lè jọ ẹ́ lójú. Tó o bá ti proud, kò sẹ́ni tó lè òòyàn kan kò lè jẹ́ ẹ́ lójú. Tẹ́ ẹ bá dẹ̀ rí ẹ̀dá orin kan tó sọ pé ẹ̀dá tó sọ pé kò sí irú o, ẹ sọ fún pé rọ́ ló ń pa irú ẹ̀dá wa o. Irú Olúwa ni ò sí irú ẹ̀dá wa, ẹ̀dá ẹ má rẹ̀ dá pé o. Tó bá wà nínú ipò kan, tó wà nínú condition kan, ìjọ tó bá wò báyìí, tó bá ti wò tó jẹ́ pé kíní yẹn gbé ẹ dé, tó jẹ́ pé ta ni tó ti wo ẹnì pé ní òun ṣẹgbẹ́ eléyìí kẹ̀ ó kéré, kò jẹ́ nǹkan kan. Ẹ̀yin tọ́lọ́run bá ti gbé yín ga, ẹ má máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò fẹ́ nǹkan tọ́lọ́run ò fẹ́ nìyẹn. You understand? Ohun tí Ọlọ́run ò fẹ́ nìyẹn. Torí pé ẹni tí wọ́n rò pé kò jẹ́ nǹkan kan lẹ́yìn yẹn, ó máa overtake ẹ̀. A ní ẹ̀yin àgbààgbà tó bẹ́ẹ̀ lókè, àwa ti mọ bí ẹ dé, àwa ewé tó bọ̀ lẹ́yìn lẹ́ ò lè sọ. Àsìkò new breed láwa yìí, ẹ̀yà gba ò lè. Orin yẹn ó máa ń wá sí brain mi ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà generally. Ẹ kàn yẹ kákan wò generally. When we talk of ẹni tó ń trend, tó ń trend, tó ń trend, tó ń trend back to back, when we say somebody is trending, when you are trending, kí ló fi ń trend? Ẹlòmíràn bẹ̀rẹ̀ sí sọ sórí ara ni èmi nígbà kan a máa sọ àwọn sórí tí ò sínú dictionary. Tọ́ba ní kéèyàn trend, kó máa trend back to back, back to back, back to back. Ó ní ẹ lọ ọmọ tó lọ márì yẹn, tó lọ márì, tó ṣẹ̀ márì yẹn, ọmọ pìrìsì yẹn, àwọn tó wọ́n pé ògo ògo ìbàrìbá, ògo ògo, ẹ máa wo orú ògo yẹn mú rí yẹn. Ọmọ yẹn trend back to back. Ó kọ́ ní kéèyàn trend, ó trend wọnú ìlú ọkọ ẹ̀, ó trend wọ gbogbo Áfíríkà, ó trend wọ worldwide trend ní tiẹ̀. Àwọn èèyàn gan wò pé eléyìí Àwọn nǹkan tó ń pè lógo nìyẹn. Tó bá ní kéèyàn trend, ẹ lọ mú ọmọ tó ń pè lọ́mọ Pẹ́lá yẹn. Gbogbo àwọn tó ní orúkọ ní industry Nàìjíríà ẹ̀, gbogbo àwọn ló fẹ́ bá ṣe. Àwọn tó jẹ́ àwọn èèyàn, even káàkiri, everybody ló fẹ́ bọ́mọ yẹn ṣe. Ohun tó ń pè ní kéèyàn trend nìyẹn. Ohun tó ń pè pé kéèyàn kọ́ àwọn èèyàn mọ̀ èèyàn nìyẹn. Ohun tó ń pè pé yes, I want to be like somebody nìyẹn. Àwọn trend, àwọn tèmi rí pọ́n trend back to back nìyẹn. Àwọn tó yẹ tán bá máa dúró, wọ́n á ràn ògùn ẹ lọ́wọ́. Bá máa sọ̀rọ̀ Davido, àwọn tó ń trend nìyẹn. Ká máa sọ̀rọ̀ Wizkid, àwọn tó ń trend nìyẹn. Ká máa sọ̀rọ̀ kí lorúkọ bàbá tó ń kọ, Burna Boy. Àwọn yẹn gángan la mọ̀ ní celebrity tó ń trend. Trending in a rightful way, trending in a rightful way. Èyí ká máa ṣe já, ẹ máa ṣe játijàti. Obìnrin mi tó bá kọ́kọ́ lẹ̀, tó bá máa rí ọ, tó bá máa rí ńgbà tó bá máa ṣe àkànṣe mọ̀, ńgbà tó bá jáde tó ti lọ fẹ́ babaláyé tó ju ọkọ tó fi lẹ̀ lọ. Ẹ kì í máa ra àwọn obìnrin bẹ́ẹ̀ tán fọkọ́ lẹ̀ tẹ́ pé wọ́n máa dé báyìí, ọkọ wọn tán filẹ̀ wọn máa garùn ni. Kò yé yín. Ẹ̀yin kan nígbà tẹ́ bá ń bá àwọn èèyàn ṣe, tẹ́ bá ń ṣayé, máa wọ́n máa sọ pé ẹ rí kí láyé, ẹ má máa gbá àwọn ọ̀rọ̀ káwọn onídọ̀tí kan máa sọ̀rọ̀ kan máa sọ̀rọ̀ ẹ rí báyìí àwọn. No, let me tell you, if you want to compare somebody's life, ẹ máa compare ẹ pé kí ni ìgbé ayé ẹni yẹn. Ọ̀tọ̀ ni kó báyàn rìn kí ògo ẹ jáde, ọ̀tọ̀ ni kó báyàn rìn kí ògo ẹ wọ mi. Ògo, àìmọye àwọn ògo tó ti wọ mi báyìí. Ẹ máa lọ wo àwọn ògo, àwọn yíjíjíjí ògo. Màmá kan lẹ́sẹ̀, kí lórí yẹn? Màmá kan lẹ́sẹ̀, ìjà gíga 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 gí ògo. Ó mọ ní ẹ̀yà ìjà gíga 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 gí ògo. Màmá kan lẹ́, àìmọye ògo tó ti kán lẹ́sẹ̀, àìmọye ògo tó ti kán lẹ́sẹ̀. Ọlọ́jà mélòó ló wà lórí social media? Àìmọye ọlọ́jà ní ìsìn. Àgbẹ̀ èsì ní yọwọ́ mi nígbà tó bá lọ rìnrìn níbi tí ò yẹ kó rìn sí, nígbà tó bá lọ lẹ̀ mọ́ni tí ò yẹ kó lẹ̀ mọ́, nígbà tó bá lọ súnmọ́ àwọn tí ò yẹ kó súnmọ́, ògo á wà lójú kan náà, á dẹ̀ máa rákò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé ògo mi jáde, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé ògo mi jáde, tẹ́ ẹ ràn mí lọ́wọ́, tẹ́ ẹ ràn iṣẹ́ mi lọ́wọ́, ẹ pọ orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹni Olúwa o, Olúwa o, jẹ́ n rógo mi lò. Ògo mi ò gbọ́dọ̀ yọ bí àbẹ́là. Ògo mi ò gbọ́dọ̀ yọ bí àbẹ́là. Ó àníkẹ́ gbàdúrà kí tó yọ. Àìmọye àwọn tó go wọn ti yọ bí àbẹ́là. Àbá gbọ́, àwọn ní lágbájá lágbájá àgbà ni, gbogbo most of them ti dìgbà ni. Torí pé kí ni? Ògo, ògo ìbàrìbá màmá kan lẹ́sẹ̀. Ah, ọ̀rẹ́ mi yẹn náà fẹ́ jewelry dànùdànù, jewelry bíi márùn kan náà fẹ́. Ẹ bá mi tọ́jú wọn, ẹ mà tiẹ̀ wà fine gan. Ah, ṣé ìtẹ́ máa ń tẹ̀lé ọ̀rẹ́ mi yẹn náà, tẹ́ máa ń wọ native, tẹ́ máa dàbí arúgbó, ẹ̀yà ti fine. Ah, ọ̀rẹ́ mi ò fún mi lówó ni, ó ti gbowó òṣèlú, kò fún mi, kò fún mi lówó ni. Ẹ ṣàánú mi, àjọṣe campaign fòṣèlú yìí náà ni. Èmi ò jèrè, mi ò jèrè. Ọpẹ́lọpẹ́ àwọn fans mi náà jẹ́ kí ìyà jẹ mí kù. Ah, ah, ẹ dìde, ẹ̀yin lẹ ti wá fine báyìí. Èé, ẹ bá mi fún wọn set, wọ́n fẹ́ set bíi márùn. No, wọ́n send out pictures yẹn. Ẹ ṣe ní kán send ẹ̀ sí, ẹ ní kán send ẹ̀ sí. No, ẹ bá mi fọ office line, number wà bẹ́ẹ̀ náà. Ẹ ní sùúrù, number wà bẹ́ẹ̀, number wà bẹ́ẹ̀.
Fóònù mi mo fi ń ṣe chat.
Bẹ́ẹ̀ni mà.
Fóònù mi mo fi ń ṣe chat.
Bẹ́ẹ̀ni mà.
Ah, àìmọye àwọn ògo ògo tí ò dìde mọ́. Èmi people, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ káyé wa mú yes yes yẹn, ayé yà máa mú yes yes. Àìmọye àwa tá a jọ wà lórí ìkànnì ọlọ́jà ẹ̀rí wọn ti gbàgbé ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń rógo yín lòyìn, ojú ò wà ní tì yín. Ẹ̀yin people, ẹ̀yin èèyàn á ní. Ẹ má yẹn tẹ̀lé yín. Ah, ẹ̀yin èèyàn máa ṣe. Ọlọ́run fẹ́ràn mi o, ẹ̀yin èèyàn tún fẹ́ràn mi o. Tẹ́ ẹ bá bẹ́ẹ̀ èèyàn ṣe ń bá mi rajà, kò tiẹ̀ ìfà, kò tiẹ̀ mi understand, mi tiẹ̀ understand, kò mi understand. Ava ava. Oòrò ẹ̀yin èèyàn, mo bá gbọ́ náà bá ní kinní kan, àwọn tó ẹ mọ̀ manipulator ti pọ̀ jù, irọ́ pọ̀. Àwọn ibì kan, àwọn platform kan, wọ́n bá ń lọ síbẹ̀ tán lọ parọ́ fún ẹ tí wọ́n náà lọ believe. Irọ́ pọ̀, irọ́ pọ̀ yíká yíká yíká, irọ́ pọ̀ yíká yíká yíká, irọ́ pọ̀ ní ṣòkòrìyà gúrẹ́ ilé ayé ìkókó, ayé ìkókó, kí mọ̀mọ́ jẹ, kí mọ̀mọ́ mu, kí mọ̀mọ́ faṣọ alára bora. Ayé irọ́ pọ̀, ayé irọ́ pọ̀. Ṣé bí gbogbo àjọ àlòrí social media yìí ni abẹ́ ẹ̀sìn bíbà ní nígbà ẹni tó ṣènáwó, ẹja sòtọrọ, ẹ jẹ́ ká jọ pín báyìí o. Èèyàn ṣènáwó, èrò pọ̀ tó yẹn, èèyàn gba náírà, ó gba dọ́là, ó gba àwọn owó oríṣiríṣi, àwọn ọ̀ràn lọ́wọ́ lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ni ẹ bá tiẹ̀ jẹ́wọ́ ọdún 10, ilé ọdún 10, ohun tó gbàjọ ó tó sanwó ilé. Èèyàn jẹ́wọ́ ọdún 10, ohun tẹ́ni yẹn gbàjọ ó tó sanwó ilé. Bí wọ́n bá wọ́n máa pa irọ́ irọ́ irọ́, àwọn ará bàǹtì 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 bàǹtì, wọ́n á dẹ̀ máa pẹ́ yìí náà dẹ̀ máa bìlìfù. Ẹ wò, wọ́n ti forí ẹlòmíì, wọ́n ti forí ẹlòmíì inú yín, wọ́n ti fi kú ṣẹ. Kọ́ṣà máa wá fún yín ní validation ọ̀rọ̀, validation ọ̀rọ̀, kọ́ máa gbé lé yín lọ́wọ́. Ẹ̀yin náà máa ṣe à ṣẹ́gbọ́n tán, kí ló ṣẹlẹ̀ ń bo láti bo síbo, torí kí ọba máa jẹ́ àyàn ṣe ń yá má jìyà lọ́fà. Gbogbo kí ni máa tẹ̀sí ẹ̀ kankan. Èmi pípù gbogbo ẹ̀ ní máa tẹ̀sí ẹ̀ kankan. Ẹ̀yin ọmọ ẹ̀ wá kó gba àwọn ọjà yìí lẹ́ o ní ìpolówó aṣọ wọn, ẹgbẹ́ máa ṣeré mi ó ti rẹ̀ mí. Lọ́rọ̀ kan, ẹ̀yà Amẹ́ríkà mò ń bọ̀. Ọmọ yẹn ó ń pa pẹpẹ nù rọ, ó ń pa pẹpẹ nù rọ. Irọ́ ti pọ̀ jù. Kó ṣáà lè wá, wọ́n máa lẹ́nìkan, àwọn kan ṣe social media validation. Kí ló ń ṣe? Irọ́ pọ̀, irọ́ ti pọ̀ jù. Mo ṣe bá, mo ṣe bá ẹ wà wé níbi irọ́ pípa. Mo ṣe bá ẹ wà wé mi ká parọ́. Mo ṣe bá ẹ wà wé níbi ká parọ́. Mo ṣe bá ẹ wà wé mi níbi ká manipulate. Hey!
Jésù mi o. Ẹ màmá kọ́ dé bàbá màmá yẹn ní àrẹ ṣebí bàbá ńlá ṣe bọ́n ọmọ yẹn ń ta pàràgà wà ń para. Àní kéèyàn wá, kéèyàn ní ohun tí ẹ máa mọ̀ mọ́ wà débi báyìí kó yẹ débi. Táǹgọ̀ màmá yẹn bá mi ra yàbí ọjà 135. Màmá yẹn ní, báwo lè ṣe burú báyìí? Ẹ ń tẹ̀ wá kò dọ́dọ̀ yín, ó fẹ́ lọ tọ̀ ni, kò dọ́dọ̀ yín.
Ẹ máa bọ̀.
Ẹ tó yẹ ń pa yín lẹ́nu. Màmá yẹn kàn ẹlòmíà kan ni, níbo ni fọ́tò tán máa ń sọ fún ma ní à gbogbo fọ́tò gbogbo tó ń gbé yẹn, fóònù mi ni, fóònù mi ò dáa. Tí n bá lo fóònù tó clear dáadáa, kí ló ṣe mí? Nǹkan kò ṣe mí. Mi ò lo fóònù tó clear ní àwọn fóònù yẹn, àwọn àgbà kò ní. Ẹ̀tún ajẹ́ wa sọ kíní kan fún yín. Nígbà tí mo mú fóònù yẹn, tí mo kàn fóònù yẹn dé China, nígbà táwọn Chinese bá mi wò báyìí, tán wò bá ọkàn sẹ̀ tiẹ̀ ni bí kí n má fi tọrẹ mọ́, bí kí n má fi fóònù tọrẹ mọ́. Gbogbo àwọn fóònù ọ̀rẹ́ tí wọ́n bá mi àní kan ò tiẹ̀ wá kọ́ mo ní kò ń connect. Nígbà tí mi mọ tó ìbò yẹn tẹ̀ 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 bá báyìí, ó bá dà fún mi padà, pé fún mi padà nìyẹn. Ó wá fàṣì ní gbogbo ẹ̀ ń ṣe pẹ́pẹ́pẹ́. Mo ní, èmi ò mọ tẹ̀ ni èyí tó bá mi kàn bá mi set, mi ì mọ set ni. Ẹlòmíì máa sọ fún wa, ẹ má dá wọn lóhùn. Wọn á ní ojú kìíní kan igbá kan ṣe bẹ́ẹ̀ mi rèé, mi ò lo nǹkan kan, àwọn òfin tá a lé nǹkan kan. Bí mo ṣe ń lo TikTok tó mi ò tí ì lo. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wò, ẹ máa mọ̀ pé mi ò lo filter, normal ni. Irọ́ kí wọ́n máa parọ́, kí la fẹ́ gbà nù irọ́ pípa? Kí la fẹ́ gbà nù ká máa bára ẹni jẹ́? Kí la fẹ́ gbà sí? Ẹ̀yin èèyàn tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ ń báyàn ṣe, tẹ́ ẹ mọ̀ pé ẹni yẹn ò fẹ́ràn yín, ẹ má sùn mọ́ rárá. Tí wọ́n bá wọnú tẹ tó mọ̀ pé ẹni yìí o mo fẹ́ràn, tí o dẹ̀ rí pé ẹni yìí ò fẹ́ràn ẹ̀, má kò sí nǹkan kan. Kí ládé máa fagídí gbọ́wọ́? Kálukú ti wá pẹ̀lú ogun ẹ̀. Ta ló mọ̀ pé irú ọmọ tó ń pè ní kí ló kọ ọmọ Bẹ́là yẹn, ta ló mọ̀ pé ọmọ yẹn lè, irú ọmọ yẹn lè dìde? Ta ló ní jọ́sì? Ta ló gbogbo àwọn tó ń lórúkọ ní Nàìjíríà lénìí, kò sẹ́ni tó lórúkọ ní Nàìjíríà lénìí tí ò fẹ́ identify pẹ̀lú ọmọ yẹn. Kò sí ìsì tí ò fẹ́ identify pẹ̀lú ẹ̀. Kò sí ẹni tó lórúkọ tí ò fẹ́ identify pẹ̀lú ọmọ yẹn. Kí lẹ fẹ́ máa sọ fún wa? Ẹnìkan á máa sọ story, ẹ máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá wo generally ní kí ló dé bọ́lẹ̀ kàn kìíní sí náà, tẹ́ ẹ bá wo bí àwọn ẹ̀sà mo fẹ́ ṣe igi sìn bí àwọn oní tíátà yẹn, àìmọye àwọn ẹlòmíì táwọn èèyàn rò pé bóyá àwọn ò lórúkọ, táwọn èèyàn ti rò pé àwọn eléyìí ò jẹ́ nǹkan kan, wọn ò lè jẹ́ nǹkan kan, tó jẹ́ pé lénìí ní chat ní láì yẹn, ohun tí wọ́n fi owó dá lára ìṣe kéré. Ọmọ Jésù wọn ní, "I pass through your shop once in a while. It's a big place, honestly speaking." Oh no, òun èèyàn máa nígbà tí o yẹ pé bóyá kìíní o fẹ́ wọ ṣọ́ọ̀bù ló fẹ́ máa ní kíni mo nínú ṣọ́ọ̀bù. Kò ń ṣeré, eléyìí ò ń ṣeré. Tó bá sọ fún mi pé kí ni mo nínú ṣọ́ọ̀bù, máa ní ìwọ náà gbé tí ẹ jáde ká mọ ohun tó ní. Ó ṣe gàtẹ́, ó ṣe gàtẹ́. Ẹni ń ta góòlù tí ò lè kò ní ìsìn, ẹ fẹ́ patronize mi kí wá ní kò sí. Ẹni ń ta góòlù kò sí góòlù, ẹni ń ta ẹgbẹ́ kò sí. Ẹnì kìíní sọ, ìkejì sọ, ìkẹta, àwọn èèyàn sọ lóríṣiríṣi. Òǹta góòlù ò ní price li kò ó mọye tó ń ta góòlù ojúmọ́. Ṣé mi nígbà tí mi ń wọ góòlù, mi ò lè mọye tó ń tà, mi ò lè mọye tí wọ́n ń tà. Ká ní mo fẹ́ máa polówó gold ń bí báyìí, ká ní mo sọ pé mo agree, mo fẹ́ máa polówó gold, mo fi Ọlọ́run elédùn, àwọn tó ti oní gold tó ti súnmọ́ mi, they are more than 20. Tó à ṣé ẹ lè bá mi polówó gold? Ṣé ẹ lè jẹ́ mo lè kó gold wá? Ṣé ẹ lè bá mi polówó ẹ̀? Ṣé ẹ lè bá mi ṣe? Àwọn èèyàn mú yàn wá sínú ṣọ́ọ̀bù, wọ́n dìdí tọkùnrin tọkùnrin, wọ́n dìdí wọnú ṣọ́ọ̀bù mi wá.
Pé wọ́n fẹ́ máa, èmi ò ń ṣe ni, mi ò ní chess ni. Tó ti bá máa ta gold, ó ti di kí n máa wò ha. Mo lè di ìgbà tó bá mo lè dìde bí mo lè dálẹ́ síbí, mo lè di aago 12 síbí. Bá a tẹ̀ ṣe ń wò lọ lẹ́nìí, bí iṣẹ́ ẹ̀ ṣe ń lọ nu ṣọ́ọ̀bù mi, because à ń ṣe àwọn nǹkan lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Bó ṣe ń lọ yẹn, a lè tètè ẹ̀ fún bí ẹrù òde ní bá mi, torí nǹkan tí mò ń ta rí. Àwọn aṣọ ànígbà mi ọdún dè mò ń tà, ṣé kí lè fẹ́ sọ fún mi? Mi ò jẹ́ sọ nǹkan tí n bá ń tà ni mò ń tà. Mọ́ mi kọ́ wá bíbá ilé ni màmá yẹn sọ̀rọ̀, wọ́n ní ẹ àwọn Swiss, ẹni yẹn pé Swiss tán pé fáwọn ẹsẹ̀ ẹ sì gba 135. Mo ní màmí ẹ lọ jókòó. Aṣọ tẹ́ ẹ bá rà, tẹ́ ẹ aṣọ tó bá mú yín, tẹ́ ẹ bá ti ra aṣọ tó ń sọ fún yín pé aṣọ ìswìsì ni, tó sì pé wọ́n ẹ má dá wọn lóhùn. Èmi ò ní parọ́ fún yín. Àwọn Chinese tó ń ṣe, wọ́n wà ní China, àwọn náà ń lọ kó fún wọn ní Swiss. Àwọn tó ń kó fún wọn máa sanwó, wọ́n máa sanwó ẹ̀yìn, kí ló ti ń pè, wọ́n máa sanwó shipping. Ibi tẹ́ ẹ bá rìn dé ni. Tẹ́ ẹ bá dẹ̀ máa raṣọ ní Swiss, máa mi tó bá jẹ́ Swiss gangan náà ti bá gbé wá, wọn ò jẹ́ pé fún yín ní 150, 130 kìíní kan, kò possible. Swiss náà máa tà fún yín tó wẹ̀ tó jẹ́ pé bóyá ó wálẹ̀, ó wálẹ̀ àríwá ẹ̀. Máa mi ẹ calculate ẹ, wọ́n lè tà fún yín bí €150, €150 kẹ́ni ẹ tó ship ẹ. Ẹ calculate ẹ, máa mi. Ẹ lè rí káná ṣe, wọ́n ṣe sales, wọ́n ṣe náà. Ẹ lè rí Swiss €80, ẹ lè rí €100 tó yẹ kí wọ́n ṣe sales. Màmí ẹ, wọ́n sọ fún màmá yẹn. Kò ẹ bí n bá gèdè, èèyàn kan ò lè gbà lọ́wọ́ mi. Kí n má gé ẹnìkan, èèyàn kò sí kò kọ́ anybody. Bọ̀ kí èèyàn máa wá kọ́ máa sọ fún yín pé kíní kan kan, irọ́. Àwọn tó ń ta Swiss mọ́ra wọn, adá wọn mọ̀, àdẹ̀mọye tó ń tà. Ṣé kò yé yín? Amọye tó ń tà adéka, wọ́n ní ìbàjẹ́ ti pọ̀, ìbàjẹ́ pọ̀. Àwọn òde wòrí èèyàn bá bá yan jẹ. Ibi tọ́rọ̀ ọlọ́mọ mi ń ta pàràgà rèé o, ibi tó ti wá rèé o. Kọ́sọ́mà yẹn wà ń bí, dọ́tà mi yẹn wá pè àwọn ọmọ ẹ̀ wá pàṣẹ, àjọ ń sọ̀rọ̀, àjọ ń ṣe. Ẹni ẹ wá dàn pé ṣé dọ́tà yín, because wọ́n rí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ tí mò ń dá wá ní ṣáà mo ní òun ló ń sọ wọn àtàwọn ọmọ ẹ̀ náà sọ́mọ́ ní ṣé mọ́lá gbọ́ ti kúyọ̀ ló wà ń ta pàràgà ẹ̀. Mo ní gbọ́ ti kúyọ̀ náà ló ti ń ta pàràgà, òun náà lẹ́rí yẹn. N bá mọ̀, mo bá ti ṣe kan kí ẹni ẹ̀ kó kí wọn, ọmọ yẹn ṣáà kí wọn. That is people for you. They will say something that does not match your life. They will say something tó o tiẹ̀ tí o kọ. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Why tó fi jẹ́ pé lẹ́sùn kan tó lọ repo? Irú style wo lélẹ̀? So ẹ̀yin everybody lọ sùn sí látàárọ̀. Ẹ ṣáà máa ta àmì mọ́ ṣọ́ọ̀bù. Wọ́n bí àwọn tọ́ ni màdá abẹ́rẹ́ wọn látẹ̀kan. Gbogbo nǹkan tó ń tà, tó ń kó fún ọmọlà yẹn, ibi tí brain everybody wọn wà nìyẹn. Ó tọ́ ni àríbi kọjá sí mọ́, àlè máa bá lọ báyìí, àríbi kọjá sí mọ́. La ní kí ẹ jẹ́ ká tiẹ̀ arrange ibì kan lọ́wọ́ ẹ̀yìn yẹn, ká lè máa kọjá síbẹ̀. Gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀, mo ní ọkọ̀ síta. Kálukú ẹ wò ṣọ́ọ̀bù mi, iwájú ṣọ́ọ̀bù mi látàrọ̀ bí ọjà báyìí ni. Torí àwọn kan wà bẹ́ẹ̀ tẹ́ pé gbogbo manicure yẹn á tó mélòó, àti manicure àti manicure, gbogbo ẹ̀ mo ní ẹrù síta. Àwọn igi irin tá a fi ń ṣe kinní manicure yẹn, mélòó ni, mélòó ni manicure yẹn, bèbí yẹn? Ó pọ̀ o. Gbogbo bẹ́ẹ̀ mo kàn ní ẹ lọ kó, ẹ sábà mi kó gbẹrù káàtì ẹ̀ arrange ibẹ̀, kò yé yín. Ibẹ̀ wá ní everybody wọ́n nájà látàárọ̀, wọ́n wọ ṣọ́ọ̀bù, wọ́n wọ ṣọ́ọ̀bù. Òtítọ́ ọ̀rọ̀ wo náà gbé dání? Òtítọ́ òtítọ́ dà.
Ẹ lọ wá bí jókòó sí, ẹ lọ jókòó sí.